Ẹ lọ lé kéwú, ẹ máa lọ ka Kùránì, ẹ lọ wá ìtumọ̀ Kùránì, translation wọ́n ti tú gbé e láti bẹ̀rẹ̀, wàá kà tí ó fi délẹ̀, kò pọ́n ẹ lé. Ọlọ́run wá sọ Kùránì kalẹ̀, wọ́n sì ń gbáyé òtí ẹ̀ máa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú ayé wo nìyẹn? Wọ́n sì ní Kùránì lẹ́gbẹ̀ẹ́, o ò tí wò, o ò tí ẹ̀ máa ti ń wí, o kàn ní ṣòro, o ní problem, òun wáṣẹ́, òun wówó, òun wá bò, òun wá Kùránì kíkà yìí nìkan náà ni. Tọ́lọ́ wọn sọ kalẹ̀ torí kalẹ̀ bá a kà nìkan ni, àbí kalẹ̀ bá a lò ó. Ẹ dákun, ẹja padà sí di Kùránì àti bẹ̀rẹ̀ ní kó ti gbé ojoojúmọ́ níye tó ń kà ń bí Kùránì tí wàá fi kà á délẹ̀, wàá tún gbé padà. Èyí tí ò bá yí ọ béèrè lọ́wọ́ àwọn afá. Bẹ́ẹ̀ náà la àwọn tíra súnà hadith. Ẹ jẹ́ gbogbo wa ní ká ní Sahih Bukhari, Sahih Bukhari ká ní nílé, Sahih Muslim ká ní nílé, Riyadu Salihin ká ní nílé, ká ní láìbírì kékeré kan nílé wa táwọn ọmọ wọn mọ̀ pé mùsùlùmí ìkra ìjọ ìkra ni wá. Àṣẹ tọ́lọ̀ kọ́kọ́ pa wá nìyẹn, a máa kàwé ni, a máa kéwú ni, ká máa ka nǹkan, ká kà nípa nẹ́bì, ká pa sírọ̀ rẹ̀. Àwọn mọ́sálásí wa, ẹ má jẹ́ kí tẹ̀síìrì jẹ́ pé inú Ramadan nìkan lẹ́ẹ̀ máa ṣe tẹ̀síìrì fáwọn ènìyàn. Ọ̀dọ̀ wa níbi ọ̀sẹ̀ ọ̀sẹ̀ la máa ṣe tẹ̀síìrì. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ gbogbo ọjọ́ Jímọ̀ láàrin Maghrib àti Ìṣá lè máa ṣe tẹ̀síìrì. Bẹ́ẹ̀ náà ni kó wà ní gbogbo mọ́sálásí, kì í ṣe inú Ramadan nìkan. Káwọn èèyàn fi mọ̀ túmọ̀ ẹ̀sìn, ká fi mọ̀ túmọ̀ Qur'an.